Sunday dèrò ẹ̀wọ̀n, ẹni tó ṣonídùúró fún ló gbowó sá lọ. Àwọn agbófinró tẹ̀sán Ẹlẹ́rẹ̀ tó wà lágbègbè Agége nípìnlẹ̀ Èkó ti fi páńpẹ́ òfin gbé ọkùnrin oníṣòwò ẹni ọdún 47 kan, Mowóbí Sunday, tí wọ́n sì tún wọ́ ọ lọ sílé-ẹjọ́ májísrèètì tó fìkàlẹ̀ ságbègbè Ọgbà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Ẹ̀sùn tí wọ́n fi kan ọkùnrin yìí ni pé ó ṣe onídùúró fún Baniya Babájídé láti lè bẹ̀rẹ̀ iṣẹ́ nílé ìfowópamọ́ First Bank, ṣùgbọ́n tó sá lọ lẹ́yìn tó jí mílíọ̀nù 2 náírà owó báǹkì ọ̀hún. Àwọn ọlọ́pàá ṣàlàyé pé olùjẹ́jọ́ kó sí wàhálà yìí nígbà tó gbà láti ṣe onídùúró fọkùnrin òṣìṣẹ́ báǹkì tó sá lọ yìí láti gba iṣẹ́ sílé ìfowópamọ́ náà lọ́dún 2019. Wọ́n ní lẹ́yìn bíi ọdún 4 tó ti ń ṣiṣẹ́ níbẹ̀ ní Baniya jí mílíọ̀nù 2 náírà owó àwọn tí wọ́n gbà á síṣẹ́. Nígbà tí Baniya fẹsẹ̀ fẹ́ tán làwọn olùpẹ̀jọ́ ránṣẹ́ pé onídùúró láti wá ẹni tó dúró fún jáde. Ìgbà tó di mímọ̀ pé ọkùnrin yìí kò rí Baniya mú wá ní olórí ẹ̀ka tó ń mójútó ètò ìnáwó níléeṣẹ́ wọn, Ọ̀gbẹ́ni Anaolu Solomon, lọ fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí ní tẹ̀sán wọn tó wà ní Ẹlẹ́rẹ̀ lágbègbè Agége nípìnlẹ̀ Èkó. Lójú ẹsẹ̀ ní ọ̀gá ọlọ́pàá yìí ti kó àwọn ikọ̀ kan jọ tí Inspẹ̀tọ̀ Olúbùnmi Sunday ṣáájú wọn láti wá Ọ̀gbẹ́ni Mowóbí jáde. Níbì kan tọkùnrin náà lọ farapamọ́ sí lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́, tí wọ́n sì ti bẹ̀ gbé e lọ sílé ẹjọ́ májísírèètì tó wà lágbègbè Ọgbà pẹ̀lú ẹ̀sùn irọ́ pípa fún nǹkan tí kò fi bẹ́ẹ̀ mọ̀ nípa rẹ̀. Ọlọ́pàá tó ń ṣojú fún ìjọba ní kóòtù, DSP Ajayi Kẹ́hìndé, ṣàlàyé ní kóòtù ọ̀hún pé láti ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2019 ni olùjẹ́jọ́ ti ṣe ẹ̀ṣẹ̀ yìí ní olú iléeṣẹ́ ilé ìfowópamọ́ First Bank of Nigeria tó wà lágbègbè Marina ní erékùṣù Èkó. Ó ṣàlàyé pé onídùúró ni Mowóbí ṣe fún Baniya lásìkò tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní báǹkì ọ̀hún, pẹ̀lú ìlérí pé kí wọ́n mú òun fún ìwàkiwà tàbí ìgbésẹ̀ yòówù tí kò bá bójúmu tí ọkùnrin náà bá gbé. Ó ní nígbà tí wọ́n wá sọ fún onídùúró yìí láti wá òṣìṣẹ́ báǹkì tó dúró fún jáde, tí ọ̀rọ̀ di kọ̀ tí kò rí i mú wá làwọn lọ gbé e. Agbèfọ́ba ní ìjìyà wà fún ẹ̀ṣẹ̀ tọkùnrin yìí ṣẹ̀ lábẹ́ òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Nínú àwíjàre rẹ̀ níwájú adájọ́, Mowóbí lòun ò jẹ̀bi. Èyí ló mú kí adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Ek Kubanje, fààyè bẹ́ẹ̀lì 50,000 náírà, 50,000, sílẹ̀ fún un pẹ̀lú onídùúró kan. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù karùn-ún ọdún yìí. Bákan náà ló pàṣẹ pé kí wọ́n dá olùjẹ́jọ́ dúró sí ọgbà ẹ̀wọ̀n Ìkòyí nípìnlẹ̀ Èkó títí tí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì rẹ̀ yóò fi yanjú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.